Wọ́n sórí báwọn adẹ́rù kínní ńlá barú àwa ẹ̀ mọ́ gbogbo ẹ̀ sórí gbogbo ẹ̀ ẹnu lásán ni, pákéjì lásán ni.
Mo kàn ń ṣe bíi tàlájì. Alájì máa tọ́jú ẹ̀ bàjẹ́.
Ṣé kò ṣe pé mo máa lọ fàkókò ṣòfò?
Láíláí.
Ṣé aláàjì tó ń ṣe promo wọn ṣé wọ́n gbé dání gidi gan ṣá?
Tí wọ́n bá ti conclude nísìn, mo fẹ́ kó ronú brand mọ́tò tó bá wù ẹ́. Mo assure ẹ pé wàá gbé mọ́tò délé lẹ́nu.
Dream car. Car. Ọkọ̀. Your dream car.
Tí màmá wà.
Fúláwà rè, igbó rè, tí wọ́n máa ń kún tẹ̀léra wọn.
Ṣé ẹ mọ̀ pa àsìkò òjò làwà lẹ́yìn sẹ́yìn bí mo ṣe ń rò lójó ń rọ̀.
Sọ ara rẹ o, amúnibúni bí ajá alákẹ̀tàn, lákẹ̀tàn kẹjà rẹ̀ tún kẹtàn, ṣé wọ́n akákẹ̀tàn kú ni?
Ṣé ẹ gbọ́ pé ó lè wọ bí rí mo ń ṣiṣẹ́ mi ṣe kó ṣe mo ń ṣe.
Sir, ẹ ṣe sir. Yes sir.
Kí yìí? No, jọ ṣé aláàjì náà rìn kọjá ń sìn?
Alájì ni.
Àwọn náà tamurege kọjá ń sìn.
Ha! Wọ́n lè máa gbọ́ lórí.
Ṣé aláàjì tó jókòó tí wọ́n ń promise mi ní gbogbo nǹkan látàárọ̀, àwọn náà ṣe pàlóńgò kọjá ń sìn? Tamurege ló gbé mi wá bá.
Fún ẹ 200K every week. Oògùn owó burúkú. Jọ, ṣé ń gbà tó rọ lẹ́sẹ̀, ṣé àpò ẹ̀rọ ni? Àbọ̀n ní kò lè ṣe, kò lè wá kàn. Ẹni tí ò bá ti lówó lé ayé ìgangan ni ò balance. Tó bá ń gbọ́ disable, kò ń ṣe arọ ló ń pè bẹ́ẹ̀, kò ń ṣe abuké o. Na if you no get money.
Basira, ìbọn. Tí mo wà nínú ilé ló kó sákìsà ẹ̀. Èmi ń bora, ìwọ ń ṣíra lẹ̀.
Bàṣírà. Ó ti sẹ̀yìn kan ìyá wa.
Ẹlẹ́à, ẹ mú mọ bójú tèmi mọ́ ibi bàbá ọkọ yín lè.
Wèrè yìí rè eléyìí ibú yìí tó ń tẹ̀sí mi yọ̀yẹ̀ yìí. Ṣé tán gẹ̀rọ ọmọ yín tó sọnù sí ẹ tiwa rè? Ó mọ̀ sọ pé kí ẹ mú kọ̀ọ̀kan ẹ̀ lérí láíláí.
Ìyàwó yín rè. Ìyàwó mi lélẹ̀.
Àbí kẹ́lẹ́ fẹ́.